Ọ̀rọ̀ rèé o sí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Ǹjẹ́ tí ẹ mọ̀ pé over ₦15 billion ní Ààrẹ Bọ́lá Tinubu, Vice Kashim Shettima àti àwọn aides, àwọn ìṣọ̀ǹgbẹ ẹ̀ ní Aso Rock, owó tí wọ́n máa ná nìyẹn fún international and local travels, tó túmọ̀ sí pé à ń travel ní Nàìjíríà, tún travel lọ sókè òkun, à ń lọ, à ń bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. ₦15 billion ni wọ́n ti kọ sílẹ̀ lára àwọn ọ̀pọ̀lọpọ̀ owó rọ̀gbùrọ̀gbù tí wọ́n fẹ́ ná fún ọdún 2024. Kódà, ₦6 billion ni wọ́n yọ sílẹ̀ láti ra àwọn ọkọ̀ tuntun àti operational vehicles o, àti àwọn SUVs ńláńlá lóríṣiríṣi. Eléyìí wá lágbára o, tó fi jẹ́ kí Màmá Esabod jáde pé, "Ẹ̀yin ọmọ Nàìjíríà, ǹjẹ́ à sọ fún yín ẹ lọ́jọ́ sígbà tẹ̀ ń jó kiri, tínú yín ń dùn, tẹ́ ń sọ pé ẹgbẹ́ kínní yìí wá, èmi ló kàn, ẹgbẹ́ kínní yìí wá, èmi ló kàn? Ṣé kò ti kàn yín báyìí? Ìjọba Tinubu kò wá ti kan gbogbo yín pátápátá báyìí? Kò ti kan everybody báyìí?" Màmá Esabod ti tú aṣọ lójú eégún o. Ìdí táwọn ọmọ Nàìjíríà ṣe wá ń jẹ ìyà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Màmá Esabod ní lọ́jọ́ sí ńgbà tí Tinubu sọ pé èmi ló kàn, ẹrù pójú lásán ni. Ẹ mọ̀ pé ó sọ fún yín pé national cake kàn òun nìyẹn, pé bẹ́ẹ̀ gbé lọ sílé ẹjọ́, kò mà sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí, ẹ lè win ní ẹ̀ láéláé. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́ ohun tí màmá yìí sọ, ohun tí wọ́n fi ránṣẹ́ ẹ sí gbogbo ọmọ Nàìjíríà pátápátá àti gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ lórí Tinubu. Welcome to crossblog XTV. Remember to like, share and follow us. Ẹ já gbọ́ ọ̀rọ̀ tí Màmá Esabod sọ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà, gbogbo bí ìyà ṣe ń jẹ ọmọ Nàìjíríà lábẹ́ ìjọba tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ló yẹ kí wọ́n ṣe? Kí làwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe tí wọ́n ti ṣe? Báwo náà ṣe débí? How did they get here? Ẹ wá gbọ́.
President Tinubu and Shettima to spend ₦10 billion on trips. Ìyẹn budget tán fẹ́ kà ní January 2024. To spend, gbogbo newspaper ló gbé, Vanguard, gbogbo, to spend ₦10 billion on trips in 2024. Then ₦200 million to feed Aso Rock dogs, animals. And you are starving. You will be shouting Esabod like I'm the one that caused a starvation in Nigeria. Don't you know I'm also risking my life for you? But God
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yẹn o lórí ìjà fitafita tí Esabod ń jà lórí ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà.
Ó ń bùkún iṣẹ́ mi, ó ń bùkún ewé àti egbò tí mò ń ta. Mi ìrú Ọlọ́run rí. Bẹ́ẹ̀ bí mi ṣe ń polówó ọjà mi, Ọlọ́run bùkún mi. Mi ní sọ pé kò ṣe tó. Mi mọtí, mi mu drug, sìgá nìkan ni. Bó sì ti máa load sìgá mi láti duty free kí n tó wá. Tó bá tán ni mo ṣe máa lọ rà ní Dublin bí. Ní tó bá dẹ̀ wú ọmọ jẹ kì í pọ̀ mọ́. Ó lóun fẹ́ ná 200 million lórí àwọn nǹkan ọ̀sìn àwọn ní Aso Rock. Ó pòwe fún yín wàhálà ìpè yẹn ń jà fún yín kí ebi kó pa yín kù. Ẹ̀yin youth, ẹ ti jọjọ́ ọ̀la yín ojú. Being a true and human rights activist, I just need to talk, that's all. I just need to, we can all not keep quiet because they're going to arrest you, they're going to do this. So no, we cannot keep quiet. I don't scare of them. And no amount of bribe, no amount of bribe, they cannot win my soul. Never. Ebi yẹn ayé àpá mi kò ní. I'm not a beggar. Ẹ̀yin ń sunkún wípé ó promise yín ní May ìgbà tó yọ subsidy, tó fọwọ́ képo. Ẹ kẹ́yìn sókè bíi ẹran léyà sísìn.
Ó lágbára, eléyìí lágbára, ó ga jù.
Owó ṣiṣẹ́. Kí ni date ni today on 6? Ìgbà tó máa gbé manifesto ẹ̀ jáde, ó ní òun fẹ́ fi 200 million, òun fẹ́ fi tọ́jú àwọn ajá olóńgbò ní Aso Rock. Ó dẹ̀ ti pòwe fún yín o. Tí n bá gbọ́ pín lẹ́nu yín pé yà ń jẹ yín, tí n bá gbọ́ pín, ó dà pé màmá bẹ̀rẹ̀ sí fún yín lépè. Èèyàn pòye, ó ní ẹgbẹ́ kínní ìwà èmi ló kàn.
Mo dẹ̀ sọ fún yín pé ṣé ẹ mọ̀ túmọ̀ Yorùbá tó sọ? Ẹ mọ̀ túmọ̀ Yorùbá tó sọ. English ni àbí kẹ́ mọ̀ correct, speak correct English, speak in English. Ó ní Buhari, Nàìjíríà, ẹ̀yin bàbá sọ pé kíní ìwé mi ló kàn láti jẹ, àwọn ọmọ ẹ̀ wá ń jayé ọlọ́ra. Ó ti sọ náà, wàhálà tó bá gbé yín dé, tó bá gbé Nàìjíríà, tó bá gbé yín lọ sí court, ó ti jàre yín. Ó ní ẹgbẹ́ national cake ìwé mi ló kàn láti shop. Okay, give me the interpretation to ẹgbẹ́ kìíní ìwé mi ló kàn. Kí ni ìtumọ̀? Kí ni wọ́n ń gbé wá? Kàkà kí ẹ ronú, kàkà kí ẹ ronú sí ọ̀rọ̀ yẹn, ẹ mà tún fi ṣe comedy. Skit maker, ẹ mà sọ́dún orin tẹ́yìn jó sí ẹgbẹ́ kìíní ìwá èmi ló mo ká wọlé rí. Kò ní dá fóṣù àtàjẹ́ tó ń ra yín níyè. Wọ́n ti gbé awo olùgbẹ̀bẹ̀, wọ́n ti gbé lé yín lọ́wọ́ pé Tinubu o, àwọn àyà ní gbogbo tó bá ṣe àṣegbé ni. Ẹjọ́ sí gbogbo TikTokers, ẹ sọ́dún orin tó dẹ̀ sẹ́yìn pé tẹ́nìkan bá ń ṣe chat, ẹ máa ń kọ́ sọ́dọ̀ ìbí náà, mo máa ń block yín ní lórí Instagram. Ọgbọ́n màmá gbé kinní ìwà àwa ló kàn, ẹ tún sọ́dọ̀ òbò. Ẹ bá róyẹ ní obìnrin, mo gbé kinní ìwọ èmi ló kàn. Ṣé kò sọ fún yín? Ó ní shop shop shop, mo ṣàgbé bullion van, mo gbé wọlé. Ìṣàlè wọ Amẹ́ríkà, ìlè wọ Yúróòpù, àmọ́ tí má ti wọlé ní ìsí gbogbo ẹ̀, amnesty ti wà, pardon máa wà. Ẹ gbé kinní ìwé mi ló kàn. Ẹ wá ní kò yìí increase salary, rice wá di ₦50,000. Ìbò ní kẹ́ ẹ gbé wá gbàtà ìjọ gan, òun gan ń wò yín náà. Wọ́n sọ di cartoon, gbogbo wọn jó ẹgbẹ́ kìíní wá tí wọ́n ti róbìnrin kan tó ń ṣe ọmọ gbé kìíní ìwé mi ló kàn. Ẹ ó ti kàn yín náà nù, ọmọ wa ni àwọn gbọ́ ọmọ wa ní àjẹkólẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì, because ẹni tó máa tún Nàìjíríà ṣe kò ní fún yín ní freebies. Ẹni tó máa tún Nàìjíríà ṣe kò ní fún yín lóúnjẹ ń gbàdìbò. Ẹ ti jẹun lẹ́nà, kí ló tẹ́ lè gbàwẹ̀ ní ìsìn? Mo dẹ̀ ń sọ fún yín gbàtí gbogbo yín sọ pé gbogbo yín bọ́ọ̀sì mi, màmá Yorùbá wa ní tẹ́ bá fẹnu sí i.
Nǹkan táwọn èèyàn rò náà nìyẹn o, pé á tiẹ̀ dẹrùn, á wà òkè fún wa, ṣùgbọ́n ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn bá pàdé.
Mo fẹ́ support òbí yẹn tí ò ní nǹkan gangan, ẹni tí ò ní nǹkan kan ló lè tún Nàìjíríà ṣe. Ìjà lẹ́ ń bára yín jà, àwa ló kàn. Ọmọ wa ni àwa ló kàn. Yorùbá ló burú jù nínú ẹ̀dá tó lọ́n dá. Ó lóun fẹ́ fìdí ẹranko. You are not relevant. Pàtó jẹ́ tó wọ́n máa bówó yín jẹ́, ló bá fún yín state 5 5 billion, ó ní kán kó fún poor masses. Olùsí yín ẹ̀ pariwo síta wípé ẹ̀ rówó lọ́wọ́ gómìnà Mohbad. Mohbad Elégùṣì ló lọ́mọ Mohbad. Ọ̀rọ̀ yín ò ń ṣe ojú lásán. Nàìjíríà gbéṣẹ́ lé yín lọ́wọ́, distraction.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Ǹjẹ́ tí ẹ wá mọ̀ pé over ₦45 million ni ìjọba fẹ́ lò láti tún ilé tí wọ́n kó àwọn ẹranko sí ṣe? Ṣé yẹn ò yà yín lẹ́nu pé pẹ̀lú bí ìyà ṣe ń jẹ ọmọ Nàìjíríà lọ́pọ̀lọpọ̀ yìí, àwọn ẹranko, ẹranko lásánlàsàn, wildlife náà pè wọ́n o, pé wọ́n á ná ₦45 million lé wọn lórí? Kódà ₦5.1 billion ní ìjọba làwọn máa ná lórí oúnjẹ, honorarium, pé à ń fúnyàn lówó, èèyàn wá ṣe nǹkan, ẹ fún l'honorarium, kọ̀ǹpútà, nǹkan nǹkan. Ìbéèrè ni pé gbogbo àwọn nǹkan tó ti ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńkọ́? Ìbéèrè ni pé gbogbo àwọn èyí tí wọ́n ti rà tẹ́lẹ̀tẹ́lẹ̀, èyí tí wọ́n rà ní 2023, ṣé gbogbo ẹ̀ dẹ̀ ti ya bàjẹ́ náà nìyẹn tó fi di pé wọ́n ti ń látún ṣí bílíọ̀nù rẹpẹtẹ lórí àwọn nǹkan báyìí? Ta ló ṣe wá báyìí ní Nàìjíríà? Ọmọ Nàìjíríà, ẹ drop comment yín lórí ọ̀rọ̀ yìí. Kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ bọ́jẹ̀tì tí wọ́n ní wọ́n fẹ́ ná fún 2024? Ǹjẹ́ Nàìjíríà lè bọ́ nínú ìnákúnàá báyìí? Remember to like, share and follow us. Thanks for watching.